Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Wassalatu wassalamu ala rasulillahi, amma ba'du. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kí gbogbo wa káàbọ̀ sórí ètò wa Qanat Ibn Amin. Ní ọ̀sẹ̀ tó lọ, a sọ̀rọ̀ nípa àwọn fìtínà, àwọn ìdààmú, àwọn wàhálà tíyàn lè face nínú ayé. Wàlákìn pẹ̀lú gbogbo fìtínà náà táyé dárúkọ ẹ̀ tó, gbogbo ẹ̀ ló ní solution. Kí wá ní solution náà? Òun làdúrà. Allah subhanahu wa ta'ala ó sọ nínú suratu Ghafir, suratu Ghafir, pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wa qala rabbukum ud'uni astajib lakum. Ọlọ́run ọba alẹ́kẹ́ ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú suratu Ghafir pé ud'uni, ẹ pè mí, astajib lakum, ń dá yín lóhùn. Torí ní pé wọ́n jẹ́mu tó wà ń bẹ̀ ni pé ìkan tó bá ti mú ẹ pé Allah, Allah máa dá ẹ lóhùn. Tó bá jẹ́ ti pé, kò lè dá ẹ lóhùn. Allah tó wá ń tẹ̀síwájú nínú sọ́tù Gáfírì náà pé innal lazina yastakbiruna an ibadati, ẹ wá rí àwọn tó ń ṣe gírímọ́kà ẹ̀, tí wọ́n ríra wọn, tí wọ́n ń gbéra wọn tóbi, ipa wọn jẹ́ bákan, an ibadati, tí wọ́n wò ṣùṣù, tí wọ́n jọ́sìn fún Ọlọ́run Ọba, sayadkhuluna jahannama dakhirin, wọ́n padà wọ iná jahannama ni, ibẹ̀ ló máa wà gbére. Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ tí àyà yìí sọ fún wa òun ní pé ẹ̀kọ́ tó ń pè ní àdúrà gangan ó pín sọ́nà méjì: du'awul mas'ala wa du'awul ibada. Du'awul ibada òun ló wá wá síwájú. Àdúrà tá fi ń sin Ọlọ́run, ká kírun, ká gbàwẹ̀, ká yan sàká, ká tọrẹ, ká sọ̀rọ̀ dáadáa, ká ṣàánú àwọn èèyàn, ká kóyàn mọ́ra, ká má jókòó ẹbí, wàhálà du'aul ibada, a fi ń sin lọ́run ni. Tó yẹ pé àwọn kìíní ó jẹ́ dandan fún wa pé ká ṣe. Wọ́n du'aul mas'ala òun la máa fi ń bí Ọlọ́run, la fi ń tọrọ kọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìtọ́jú ìlànà bí wa Muhammad ó sọ nínú àdìsẹ́ pé wa man lam yas'alillaha, ẹni tó bá wò ṣùṣù tó wàá tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run, ó fẹ́ owó ni, ó fẹ́ àgbéga ni, ó fẹ́ iyì ni, ó fẹ́ àpọ́nlé ni, òun wá ipò ni, ó wá béèrè lọ́wọ́ Ọlọ́run Ọba, yagdabu alayhi, Ọlọ́run Ọba yóò máa bínú sẹ́nitàn. Ìyẹn ni pé ká tún tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ká tọrọ oore lọ́wọ́ Ọlọ́run, inú Ọlọ́run bá ń dùn sí. Tábà wá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó máa ń bínú sí. Ẹ wá rí ayé Al-Qur'an, ó wá jẹ́ kó yé wa ipa Allah subhanahu wa ta'ala ó sọ nínú Al-Qur'an, tó yí pé nínú Al-Qur'an a jẹ́ kó yé wa pé àdúrà pín sọ́nà méjì: du'aul ibada wa du'aul mas'ala. Du'aul mas'ala yẹn ó ní bá ṣe máa ń tọrọ kan lọ́dọ̀ Ọlọ́run. Ayé Al-Qur'an wá sọ ní Suratul Baqara ìpè famina nas, ó ń bẹ nínú àwọn ọmọ ènìyàn, man yaqulu, tó máa sọ pé Rabbana, Ọlọ́run ọba wa, atina fi dunya, ṣe dáadáa fún wa nílé ayé, wa ma lahu fil akhirati min khalaqi. Tó bá kú tán, kò sí kankan fún wájú Ọlọ́run, kò sórí kankan wájú Ọlọ́run. Tó yẹ pé ìkan tó máa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run fún mi lówó, fún mi ní dáadáa, ṣe oore fún mi, ṣàánú fún mi, kọ́lé fún mi, ra mọ́tò fún mi, àbí àdúrà tá máa ń tọrọ nìyẹn. Lẹ́yìn yẹn kò ní tọrọ nípa ọ̀run. O rántí pé wàá kú, ẹlòmíì ò tẹ̀ rántí pé kú wà mọ̀. Àdúrà tó máa ń tọrọ ní pé Ọlọ́run fún mi lówó, kọ́lé fún mi, ra mọ́tò fún mi, bá mi tọ́ ọmọ mi, jẹ́ káwọn ọmọ mi gbọ́. Àdúrà tó ń ṣe nìyẹn. Wọ́n mọ̀ lahu fil akhirati min khalaq, ṣùgbọ́n kò sí kankan fún tó bá tọ́jú ìgbédàlì kìámọ̀. Gbogbo kan tó ń tọrọ ẹ ìyẹn ní pé àbámọ̀ ló máa jẹ́ fún tó bá tọ́jú ìgbédàlì kìámọ̀. Wà mí ní hùm, ṣùgbọ́n wọ́n bẹ́ náà ọmọ ènìyàn, man yakulu, tó bá fẹ́ ṣàdúrà máa sọ ní pé Rabbana atina fi dunya hasanatan, Ọlọ́run bá ṣe dára fún mi, kọ́lé fún mi nílé ayé, fi dunya hasanatan, ṣe dára fún mi nílé ayé, kọ́lé fún mi, ra mọ́tò fún mi, dúró tì mí, gbàdúrà mi. Wa fil akhirati hasanatan, tó bá tábà tún kú tán, Ọlọ́run bá ṣe dáadáa fún mi, jẹ́ ráàánú ẹgbà ìṣirò iṣẹ́ mi, Ọlọ́run jẹ́ kó rọ̀ mí lọ́rùn, jẹ́ kí n wà àlùjọ náà wá, kí n àzàbà náà, kọ́lọ́n wá ṣọ́ wa níbi ìyà náà. Ẹlòmíì náà, àwa ọmọ ènìyàn, àdúrà tá a máa ń ṣe nìyẹn. Àdúrà tí Allah subhanahu wa ta'ala tó wà lọ pé ó pé jù nìyẹn. Kíyàn ṣàdúrà Kó tọrọ ilé ayé nìkan, ìyẹn àdúrà yẹn ò tí ì pé. Ṣùgbọ́n kíyàn ṣe àdúrà kó tọrọ ayé àtàlìkìyámọ̀, ìyẹn gangan làdúrà. Bódà kíyàn máa tọrọ àlìkìyámọ̀, Ọlọ́run ẹ̀ tí bá kú tán jẹ́ wà àlùjọ náà, kó má wàá tọrọ orí ilé ayé náà, àdúrà ẹ̀ ò tí ì pé. Àbí kó tọrọ ilé ayé kó jẹ́ tọrọ àlìkìyámọ̀, tó yẹ pé orí ilé ayé dandan ni fún wa ká tọrọ ẹ̀, orí àlìkìyámọ̀ náà dandan ni fún wa ní pé ká tọrọ ẹ̀. Torí pé ayé Al-Qur'an ti sọ pé wàlá tánsá nasibaka mina dunya, má gbàgbé pé tọ́lọ́ pín fún ẹlẹ́ ayé. Gbogbo ayé ń kọ́lé, gbogbo ayé ń ra mọ́tò, gbogbo ayé ń wápò gíga, wọ́n náà bá wọn tọrọ ẹ̀. Ó gbọ́dọ̀ má tọrọ ọ̀run nìkan kó má tọrọ ilé ayé, ó jẹ́ gbọ́dọ̀ tọrọ ilé ayé náà kó má tọrọ ọ̀run, torí ní pé ayé Al-Qur'an ó ti ṣe ara ayé orí tó ń bẹ lọ́run ní Suratu Nahl nọ́mbà 41. Ó gbọ́ wàlá ajrul akhirah, ẹ̀rí oore tó ń bẹ lọ́jọ́ gbé dàlìkìyámọ̀ akibaru, ó tóbi ju oore tó ń bẹ nílé ayé lọ. Ó tóbi ju oore pé a fẹ́ kọ́lé, a fẹ́ ra mọ́tò, tó yí pé ìgbà tá fẹ́ lò lọ́run ó ju ìgbà tá fẹ́ lò nílé ayé lọ. Láòkánú ya àlàmú ká ní àwọn ọmọ ènìyàn mọ́ ní orí pọ̀ fún wa lọ́run. Ẹ́ kọ́lọ́run bá wà bọ́ lẹ́yìn tá sọ yìí, tó bá dọjọ́ ìgbéra ìkẹ́ Ọlọ́run bá ìṣirò iṣẹ́ wa, Ọlọ́run jẹ́ kó rọ̀ wá lọ́rùn o. Jẹ́ àwa náà tó máa wà lùjọ́ náà rẹ Ọlọ́run, má fi wá sí ìrònú náà. Ilé ayé yìí jẹ́ kó rọ̀ wá lọ́rùn, tàbá kú tán ọ̀run náà jẹ́ kó rọ̀ wá lọ́rùn, má dojú àdúrà tiwa. Gbogbo tí bàtà ti ń tẹ̀ nìkan wá lẹ́sẹ̀ kọ́lọ́ wá bomi ìtura sí. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu.